Lórí awuyewuye wípé ṣé lóòótọ́ ni Sanku ṣoògùn owó, ìyá Sanku ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́. Ṣé ẹ ti gbọ́ nípa òótọ́ ọ̀rọ̀ nípa ọmọ Ibrahim Chatta tí wọ́n ló kú? Òṣèré tíátà míì mà tún dágbére fáyé. Ẹ jókòó, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Àfi kọ́lọ́run ọba dáwọ́ ibi dúró lágbo àwọn òṣèré ni. Ìròyìn ohun tó tún ṣẹlẹ̀ ní bí ọ̀kan lára àwọn òṣèré tíátà tó ṣẹ̀ ń gòkè, tó sì jẹ́ ọmọ fún olóògbé Ajílẹ̀yẹ, ìyẹn Ajílẹ̀yẹ Ridwan Ọlámilẹ́kan ṣe jáde láyé. Láìpẹ́ yìí lọkùnrin náà kéde wípé ìyàwó òun bímọ, tó sì jẹ́ pé ọdún tó kọjá lòun àti ìyàwó rẹ̀ ṣègbéyàwó. Àìsàn ráńpẹ́ ló ṣe Ridwan táwọn èèyàn sì sọ pé ó ti ń gbádùn, àfi bó ṣe jẹ́ pé àwọn èèyàn gbọ́ nípa ikú ọkùnrin náà. Ìṣẹ̀lẹ̀ yìí ló tún kún àwọn ìṣẹ̀lẹ̀ tó tún ń ṣẹlẹ̀ lágbo àwọn òṣèré, bó ṣe jẹ́ pé láìpẹ́ yìí ni ọkọ Bọ́sẹ̀ Àlàó tó jẹ́ agbábọ́ọ̀lù jáde láyé, tó sì jẹ́ pé ọmọ kan ṣoṣo tí Péjú Ògúnmọ́lá náà bí papòdà lẹ́yìn àìsàn ráńpẹ́. Bẹ́ẹ̀ náà ni ọkùnrin kan tí wọ́n ń pè ní Sanku náà kú nínú ìjàmbá ọkọ̀. Àwọn ìròyìn yìí ló mú káwọn èèyàn sọ pé káwọn òṣèré yìí yáa tẹra mọ́ àdúrà ni o, kọ́lọ́run ọba lè dáwọ́ ibi dúró láàrin wọn. Lórí ìròyìn tó lọ nígboro ẹ̀rọ ayélujára wípé ọmọ Ibrahim Chatta kú, òun ni Ọpẹ́yẹmí Ayéọlá tóun náà jẹ́ òṣèré tíátà sọ pé kò kí ń ṣe ọmọ bíbí inú Ibrahim Chatta ló kú o, ọmọ tó mú bí ọmọ ló kú. Lórí awuyewuye tó ń lọ wípé bóyá Sanku ṣoògùn owó ni ìyá rẹ̀ ti jáde síta láti wá sọ bọ́rọ̀ náà ṣe rí. Ọkùnrin náà ló sọ ẹ̀mí rẹ̀ nù nínú ìjàmbá ọkọ̀ tó wáyé lọ́jọ́ kìíní oṣù kẹsàn-án ọdún yìí, èyí tó fa ìyàlẹ́nu fún àwọn ènìyàn. Lẹ́yìn tí ìròyìn ikú rẹ̀ gba ìgboro kan ni àwọn awuyewuye kan ti ń lọ nígboro ayé wípé òṣèré náà dọ́gbọ́n sí i. Ìyá rẹ̀ ti sọ pé kò sí òótọ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ náà. Ìyá náà tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àdúrà òun nìkan ni ọmọ òun gbójúlé tí kò sì tójú bọlé, tó sì ní gbogbo ìgbà ní Sanku máa ń ní kóun máa gbàdúrà fóun, èyí tó nígbàgbọ́ wípé àdúrà nìkan ló lè la òun.